عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إخواني في الله، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Akí Ọlọ́run.
الله أكبر.
Ẹ sì bá ń kí Ọlọ́run.
الله أكبر.
Ẹ bá gbọ́lọ́run tó bí ọba tó ti tóbi tẹ́lẹ̀.
الله أكبر.
Ẹ bá yìn Ọlọ́run lógo ọba tó ní ògo.
الله أكبر كبيرا.
Tí Ọlọ́run ṣe báyìí fún wa tí ò ṣe bá míì, tóró lè ṣe bá míì tí ò bá ṣe báyìí. Àràpọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí máa ń dá. Níjọ́ mi yóò dára tí ó dùn mọ́ èèyàn tá a máa dúpẹ́ lé lórí. Nígbà míì yóò dára tí ò ní dùn mọ́ èèyàn, òun lọ́mọdé tó fi ṣe é, kò sí ní tá a ṣe sí i. Nítorí awíbẹ̀ ni pé bá a ti bára wa yìí lọ́kùnrin lóbìnrin, a lè yí padà. Babalá yí padà fẹ́ dààmú ara wa ni nínú ẹ̀dá. Bá a ti bára wa yìí nínú kádàrá, lásìkí, nípa mímọ̀, nípa àlàáfíà, a ní ìjura wa lọ, a lè yí padà. Babalá fẹ́ yí padà, á dààmú ara wa ni. Ẹlẹ́kẹta náà ni nínú ìmọ̀nà Ọlọ́run, hadiyullah aw hidayatullah, ìfinimọ̀nà Ọlọ́run kádàrá ni ká máa kírun, ká máa gbààwẹ̀, ká máa ṣàìsùn, ká máa ṣàṣíkìrí, ká máa ṣàṣàlátù. Gbogbo nǹkan wọ̀nyí ìmọ̀nà Ọlọ́run ni ká máa kéwú, ká máa gbọ́ wàásí. Èèyàn ò lè ṣe rẹ̀ bẹ́ẹ̀ illa bi inayatillah wa hidayatillah wa himayatillah wa wilayatillah. Mo fẹ́ ṣe Ọlọ́run yóò wá sí déédéé pẹ̀lú gbìyànjú ẹ̀dá. Bá a ti jòkó lálẹ́ yìí tá à ń sàdùkár àwọn jama Hizbullah lábẹ́ àṣẹ Sheikh Alhaj Sirajuddin Arzukuna àti gbogbo àwọn tí wọ́n tún jẹ́ àfà pẹ̀lú wọn ní orí ìjọ yìí ní Nàìjíríà tí ó dá kọ́ńtù ní. Sáwọn aláṣẹ fúnra wa ni ẹ sì dáhùn wọn. Ọlọ́run ló ṣe é. Ní ọjà sọ pé AlhamduliLlahi alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Ọlọ́run ṣe o.
Alhamdulillah.
Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Ẹ jẹ́ ká dá wákà ọ̀pẹ́ ká tó wá sàṣìkiri. Pépé ń tẹ̀ ń ṣe náà nu èyí tẹ́ ní káwọn tó wá ṣe yìí, àfikún ni pé ẹ sáfẹ́ rí wa ká wá. Ẹ ṣe pé bóyá èyí náà yóò lẹ. Ọba tó wá fi gbogbo àmàlà ká sọ pé ẹ jẹ́ á sọ pé ẹ jẹ́ á dúpẹ́ orí wa pọ̀.
Ẹ jẹ́ á sọpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, oore wa pọ̀ púpọ̀.
Ọ̀gbẹ́ni balẹ̀ ìdá ó sáré kún fún un.
Gbogbo ẹni bá lè dá ó sàlẹ̀ kún fún.
Gbólóhùn tá a fi dá wákà yìí, ọ̀rọ̀ Ọlọ́run ní la'in shakartum lazidannakum. Bẹ́ẹ̀ bá dúpẹ́, èmi Ọlọ́run fi ṣàlékún. Ọlọ́run dákun, ìyá lè máa kírun sí ẹ̀ sàmí ẹ̀, ìyá lè máa gbà àwẹ̀ sí, Torí pa dúpẹ́ pé òjijì á lè ṣe yìí náà.
Àmín.
Lásìkò táwa jòkó bá ti jòkó yìí, tá ń dákọ̀ lọ́n dákọ̀ ànábì. Làwọn kan sì ń bẹ́ẹ̀ bí jẹ́ ń dákọ̀ èṣù lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá sọ fún wọn pé ń tẹ́ ń ṣe ọ̀dà àwọn lẹ́yìn ilẹ̀ máa ń tẹ́ ń ṣe àwọn máa ń táwọn ṣe. Yọ wá dàbẹ̀ ń pa wàhálà lájú àwa ní òye àwọn kan ń bẹ́ẹ̀ bí tí wọ́n ti bọ́ sí òhò tí wọ́n ń jó lọ́wọ́ báyìí. Àwọn kan bẹ́ẹ̀ bí tí wọ́n ti mú tí ó rẹ̀gẹ̀dì tí ọmọ bá láàyè lòún bókun ni èèyàn bí wa lòun náà owó ló sì ná sí wàhálà ní í ṣe. Ẹni bá máa lórí Ọlọ́run kọ́ bá wa dá kà pé ẹ̀jẹ̀ á sọpẹ́, ẹ̀jẹ̀ á sọpẹ́, oore wa pọ̀ púpọ̀. Gbogbo ẹni bá lè dá ó sálè kún fún.
Ẹ jẹ́ á sọpẹ́, ẹ jẹ́ á sọpẹ́, oore wa pọ̀ púpọ̀. Gbogbo ẹni bá lè dá ó sáré fún.
Ẹni bá kọ̀ tí ò dá yóò jẹ ìyà mọ́yà. Ẹni bá kọ̀ tí ò dá yóò jẹ gbà mẹ́gbà.
Ẹni bá kọ̀ tí ó dá yóò jẹ àyà. Ẹni bá kọ̀ tí ó dá yóò jẹ gbà mẹ́gbà.
Ọ̀sẹ́ni tí ó lu jọlọ́ náà lọ. Torí pé tọ́ ọba dúpẹ́ sí kínkínní ní bẹ lọ́wọ́ rẹ Ọlọ́run àsìgbà jùlẹ̀ ní ọba ní símọ́ rárá. Ẹni tí ò dúpẹ́ lérí àlàáfíà rẹ̀ wọ́n ní ẹni tó bá kọ̀ tí ò dúpẹ́. Ẹ inna azabi.
ولئن كفرتم إن عذابي لشديد.
Bàbá fura àwọn kan bá wa sọdún yìí nísìnyí wọ́n ti lọ kíyámà. Èyí ṣe pé wọ́n ṣe lọ́hùn o. Àwọn mi ò lè wá ń bẹ lọ́sibítù ni. Àwọn mi ò lè wá ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹlòmí ò lè wá ń bẹ ní ọwọ́ ọlọ́pàá. Tẹ́lòmí ò sì jẹ̀bi pàápàá. Tí sì ṣe pé fọlọ́run lè ń gbà kan Ọlọ́run kan dára tó wù lórí ẹ̀. Àwọn tó wá dára dáadáa lérí àwa yìí yóò dá ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Lórí tá a bá dúpẹ́ òun tó afẹ́sẹ̀ àtúnfẹ́sẹ̀ àìmọye ọdún àìmọye ọdún àìmọye ọdún ẹni amínà.
آمين.
Afẹ́mọ̀ sílọ́run jojúmọ́ jojúmọ́ ní gbogbo ìgbà kọjá pé ọ̀sán wa òru Ọlọ́run là sí.
آمين.
Ọlọ́run sàṣẹ bẹ́ẹ̀ fún wa.
آمين.
Ẹ̀san rẹ̀ tó tóbi Ọlọ́run bá fi san Alhaji wa Sirajudeen tí wọ́n nílò èrò dáadáa báyìí. Èmi náà sáfẹ́ ṣètò Ọlọ́run sá àníyàn dáa púpọ̀ o. Ẹ̀jẹ̀ aláníyàn rí. Irú báyìí ẹ wo bí èèyàn ẹ wo tá lè sọ èèyàn tí mẹ́mí ń sìn Ọlọ́run nìkan ló lè sọ. Torí bá a bá ka àwọn tí ń bẹ ní ju tàtà rí àwọn tá a ti ń kà lọ́nà ńkọ́ ẹ̀ńtọ́ lẹ̀ má bì kan àwọn kan lérí pékété yìí. Ọlọ́run wa mọ ẹ̀dá tí ń bẹ mí tí kì í ṣe èèyàn náà wà jẹ̀nu. Àwọn a sì máa pọ̀ jù wá lọ. Torí èèyàn kọ̀ọ̀kan sàbàyínà 70 àlìjẹ̀nu ní tẹ̀lé ní àkọọ́lẹ̀ àwọn kan. Àti ìwà sọ̀rọ̀ màláíkà tí ń bẹ lára wa tí ń bá wa rìn lójoojúmọ́ tí ò gbọdọ̀ pẹ̀ dín ò gbọdọ̀ dín. Èyí tí ń bójú ṣiṣẹ́ ń bẹ, èyí tí ń betí ṣiṣẹ́ ń bẹ, èyí tí ń bí ọmọ ṣiṣẹ́ ń bẹ. Tá a bá sùn táwọn àwọn màláíkà yìí ló jẹ́ kòkòrò kó síbi imú tá a gà á lẹ̀ nù. Tí ò lè kòkòrò pè ní ọba kó ẹ̀ màláíkà kan ní ń darí ẹ̀kọ́ mọ́ kò sí ní mú. Bẹ́ẹ̀ létí màláíkà tí ń bẹ ń bí ọwọ́ tí ń bẹ ń bí ẹsẹ̀ tá a fi sì tẹ̀ tá a fi sì jẹ. Bẹ́ẹ̀ lẹ́nu àwọn màláíkà wọn náà bá ń bá ń ti ń sàzíkiri wọn mọ̀ bá wa ṣe láàfin lè mọ iye ẹ̀dá tí ń bẹ ń bí. Máa yọra wa máa la yọra èyí tá a rí àti èyí tá a lè rí. Ọlọ́run bá wá gbẹ́ nìkan kalẹ̀ pé kọ́ máa jẹ́ sábàbí oore abá àdúgbò lọ́dọ̀ Ọlọ́run tẹ́ ẹ̀ jẹ́ sábàbí aburú ẹ̀dá méjì Ọlọ́run máa ń dá.
الحمد لله.
Ja'alallahu khalqa mafati al-khair. Ọlọ́run dá àwọn ẹ̀dá kan yóò ṣe wọ́n ní kọ́kọ́rọ́ oore. Wọ́n máa
ومغاليق الشر.
ó sì dá àwọn ẹ̀dá kan wọ́n máa tilẹ̀kùn aburú tí wọ́n ní wọ́n ní fẹ́ káburú ọ̀sẹ̀lẹ̀. Wọ́n máa ṣáájú ẹ̀dá wọ́n máa kódà wọ́n máa ṣáájú ẹranko láàfin kankan máa ṣe wúrẹ́ yìí kí nǹkan máa ṣáájú èyí. Bí wọ́n ti ń ṣáájú èèyàn wọ́n máa ṣáájú ẹranko. Wọ́n yìí fẹ́ káburú ọ̀sẹ̀lẹ̀. Àwọn ẹ̀dá kan wà bá oore ni wọ́n wá sí láyé.
وجعل الله خلقه مغاليق الخير.
Ọlọ́run tó wá gbé àwọn ẹ̀dá kan kalẹ̀ àwọn tí Wọn láyé wọ́n wá tilẹ̀kùn oore ní. Àwọn wá sílẹ̀kùn oore, gbogbo oore tí bá ṣẹlẹ̀ mí kan wọ́n rí pa wọn bàjẹ́.
ومفاتيح شر.
Ọlọ́run wá sí oníkọ́kọ́rọ́ aburú. Aburú tí ó ṣẹlẹ̀ àwọn ní ópónú rẹ̀, ibi ọyẹ kí bí náà máa dàrú, bí náà ní dàrú. Ọba tó wá sí kí àwa àfàwà Sheikh Arzukuna Sirajuddin tẹ́ fi rí nǹkan yìí ṣe, á ẹ kú oríire o. Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Anabi mi ta kúrú rẹ̀ nù Kùránì. Kódà ìjọ rẹ̀ tó 1,000. Ọlọ́run sì dá akọ rẹ̀ sínú Kùránì. Anabi mi ń bẹ kò níjọ àwọn ẹnisẹ́ ni àfúrádùn náà máa jíṣẹ́ fún èyí ẹyẹ yọyọ yóò sì máa káàkiri kò ní gbé nìkan. Ẹ lè ká wọn pé ìbùdí ń gbé ní anabi sì ni. Anabi hadaru ń bẹ ní sisi ìsèké mo ní gbé alárìnká ni ẹni Ọlọ́run bá ti alárìnká tó bá fi jọ anabi hadaru kó ní olùgbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wá ń jíṣẹ́ Nàìjíríà tó ń jẹ London jẹ lamẹ́ríkà káàkiri káàkiri. Ìjókòó ta lẹ́yìn ó lè yẹ lómi ó lè má yẹ lómi. Ní ìwọ tó ní ìjókòó nu December. Oyè Ọlọ́run ó sì yẹ ẹni tó gbé kalẹ̀. Èkó àwọn èèyàn jọba yìí tá a fààyè kí wọ́n gbàgbọ́ mí lọ́lẹ̀ àá Ọlọ́run kì í gbẹ̀kú sẹ́. Pẹ̀lú àníyàn tí wọ́n bá fi ṣe é. Ìgbàjẹ́ ti pa níyàn bísínẹ́sì rẹ̀ fi ṣe é. À ń bọ̀ wá bí yín lọ́tọ̀ ẹjẹ́ àdìdì kàkí Ọlọ́run níṣẹ́jú kan ká fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹjẹ́ àjọ papọ̀ pé a'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
La ilaha illallah.
لا إله إلا الله.
Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Astaghfirullah.
أستغفر الله.
Subhanallah bawawi.
سبحان الله.
Walhamdulillah.
والحمد لله.
Wala ilaha illallah.
ولا إله إلا الله.
Allahu akbar.
الله أكبر.
Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Adada khalqihi.
عدد خلقه.
Wa rida nafsihi.
ورضا نفسه.
Wa zinata arshihi.
وزنة عرشه.
Wa midada kalimatihi.
ومداد كلماته.
Wa muntaha ilmihi.
ومنتهى علمه.
Wa mablagha ridha.
ومبلغ الرضا.
Allahumma salli wa sallim.
اللهم صل وسلم.
Ala sayyidina Muhammadin.
على سيدنا محمد.
الشفيع المشفع.
الشفيع المشفع.
خير خلق الله.
خير خلق الله.
وعلى الأنبياء والمرسلين.
وعلى الأنبياء والمرسلين.
وآلهم.
وآلهم.
وصحبهم.
وصحبهم.
أهل الله.
أهل الله.
Ìtumọ̀ ẹni pé a'udhu billahi minash shaitani rajim ẹ máa fi dàníyàn. Àwa ìsọ̀rọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́kápẹ́ èṣù, èṣù eléré ibú.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run gbogbo tá a máa wí àti tá a ti ń wí tá a tún máa wí lẹ́yìn wọ́n ò ní.
A máa wí pẹ̀lú orúkọ rẹ Ọlọ́run ní ìfẹ́ rẹ ní ògo rẹ ní àṣẹ rẹ ní pẹ̀lú rẹ ní ìmọ̀sí rẹ ní ọ̀fẹ́ ẹni tó bá fẹ́ kò ní ṣeṣe fún wa. Bí ẹ bá fẹ́ sọ̀rọ̀ tó lọ́wọ́ bá yọ̀dá yóò sì ha lẹ́nu. Bí ẹ bá fẹ́ dìde tó lọ́wọ́ bá yọ̀dá yóò sì fìdí jálẹ̀. Bí ẹ bá fẹ́ tají kó wọ́n ṣe náfìlà bọ́lọ́wọ́ bá yọ̀dá yóò sì máa hanrun. Pẹ̀lú àṣẹ rẹ Ọlọ́run ọba àjọ kí ayé ọba sàkí ọ̀run.
لا إله إلا الله.
Máa tọrọ tẹ bá fẹ́. Kò sí ọba kan lánàá tí gbani, tí sọ́ni, tí kẹ́ni, tí gẹni, tó sì lè gbani lẹ̀ àfiwọ́ Ọlọ́run náà ni, àfiwọ́ Ọlọ́run náà ni, àfiwọ́ Ọlọ́run náà ni.
محمد رسول الله صلى الله عليه وسلم.
Gbogbo àwọn ànábì rẹ pátá la gbà fún látara ní Muhammad sallallahu alaihi wa sallam kí àtọ́lá kọ́ máa bá a jẹ́rìí pé òjíṣẹ́ ní gbogbo wọn. Ayọ̀ nìkan lẹ̀ àtàwọn arúsùl àtàwọn àǹbíyá àdéhìtàmà àdéhìtàmà wọn kà sásúnáhùn alayka wa ma lam naqsushu alayka. Èyí tó pìtàn fún wa àti èyí tó pìtàn fún wa òjíṣẹ́ gbogbo wọn látara nàbí afa nàbí gba gbogbo wọn wọlé.
أستغفر الله.
Ọlọ́run ìdúró ayé ajẹ́wọ́ pa àṣẹwọ́ Ọlọ́run, àṣẹwọ́ Ọlọ́run, àṣẹwọ́ Ọlọ́run, oríjìn wa.
سبحان الله.
Mímọ́ rẹ Ọlọ́run ọba ọba tí ó dọ̀tí tó tó pa aláwọ̀ afọ mọ́. Mímọ́ rẹ títóbi rẹ akí ọbọ̀ ti kíra rẹ, ayìn ọbọ̀ ti yinra rẹ, abẹ́ ọbọ̀ tí máa fẹ́ kábẹ́ ọ kọ́dà bá ọmọ ọbẹ̀ tó bẹ́ẹ̀ abẹ́rẹ́ Ọlọ́run pẹ̀lú tóbi ọlá rẹ.
والحمد لله.
Àwa dúpẹ́ ní ètí àwọn tí máa ń dá fún Ọlọ́run. Hamdan yukafi na'amahu, èyí tí ó kárí gbogbo orí tó ṣe fún wa tààtọ̀ wọn á fi lẹ́tọ̀ọ́ ká gbà míì adúpẹ́ fún ọ̀rẹ́ Ọlọ́run.
ولا إله إلا الله.
Àtúntò wípé a ní ọ̀ṣọ́ba kan níjọ́ líle àfiwọ́ Ọlọ́run, kọ̀ṣọ́ba kan níjọ́ dídùn àfiwọ́ Ọlọ́run, níjọ́ kíkan àfiwọ́ Ọlọ́run, níjọ́ tó dẹ̀ àfiwọ́ Ọlọ́run, níjọ́ tó burú àfiwọ́ Ọlọ́run. Lọ́dọ̀ tiwa lọ́ba mi, a sì fẹ́ lọ́ba mi. Ìdìde tá a dìde fún ọ yìí ni pé a fẹ́ lọ́ba méjì, wàhálà ni. Bá a ti ń ṣẹ̀tọ́ kan láwọn ṣe tutù ọ̀kan, bóyá bá gbàgbé tí ọba ṣe tutù ẹ̀ yọ dàrú fún lówó ẹ̀. Ọba tí ò béèrè tutù lọ́wọ́ wa kò béèrè májẹ̀mú kan. Irun tó ní a máa kírun òfin sọlá ni, àwọn tó ní a máa gbà torí kò lékún ọlá rẹ, kò dín nǹkan kan kù. Akíwọ Ọlọ́run ọba, ìwọ náà lọ́ba, ìwọ náà ni, ìwọ náà ni.
الله أكبر.
Ọba tó tóbi ju gbogbo tí tóbi lọ, àdáwò tóbi wájú wa, ìwọ ló ń jẹ àdáwò lọ. Àárẹ̀ tóbi lójú wa, ìwọ ló ń jẹ àárẹ̀ lọ. Òṣì tóbi lójú wa, ìwọ ló ń jòsì lọ. Àìmọ̀ká tóbi, ìwọ ló ń jẹ àìmọ̀ká lọ. Ọ̀tá tóbi tí máa lé ní téèyàn ní mọbi tó wọn gbà, ìwọ ló ń jọ̀tá lọ.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
A ní kankan àfiwọ́ Ọlọ́run, ọ̀gá wa ló ní ọmọ wí bẹ́ẹ̀. Nákàlí tọ́lọ̀ ń fa nábì ní gbogbo ń ta tó yìí. Bí Yorùbá máa nákàlí kankan mọ́ láyé, gbogbo àwọn àfi ta tó méjèèjì yìí tó bá ti ń wí, ó ti dùn mọ́ lọ. Àdìsí tó púrúfù ẹ̀ wà, ayé Al-Qur'an tó jẹ́rìí ẹ̀ náà wà. Àwa wí fún Ọlọ́run lérí ìdúró lórí ọ̀rọ̀ Hezbollah àti Sheikh Sirajuddin Azukuna tí wọ́n ní ká wá ṣàdúrà fún wọn. Bá àbáwí nǹkan kan jò yín náà lọ, àdúrà ti ṣe. Gbogbo àníyàn tẹ́ wàá ń dà lábẹ́ rẹ̀, ẹ sá máa dà níyàn kó burú fẹ́ nìkan, ẹ má dà níyàn kó bàjẹ́ fẹ́ nìkan. Kọ́dà ẹ̀fọ́ta yín lẹ̀, bàbá ẹlẹ́hà náà ni tún máa sọ. Wọ́n lè fọ́tá lẹ̀ bí ọba sọ láòta ò ní sáré, ó sùn ó gbàgbé. Oore kan lọ́tà sí fún ọ tí òjò sùn lọ tó bùkátà rẹ fi bí yá. Bí ọba sọ lọ́hùn tí ń lé ọ, ó sùn ó gbàgbé, ọkàn tẹ́ra lẹ̀ ní pé kò séwu. Àmọ́ ta sọ fún ọ pé kò séwu kí ni ohun tó rí òun léwu rẹ, wọ́n rí pé mo bá tiẹ̀ jẹ́. Oore kan ni kò ní jẹ́ kéèyàn ó sùn. Wọ́n wá ṣépè fún wọ́n fọrílẹ̀ fọlọ́ bí Ọlọ́run ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀ Ọlọ́run pẹ̀lú gbólóhùn la hawla wala quwwata illa billah.
ولا قوة إلا بالله العلي العظيم. أنا
Báwa yanjú ẹ̀, báwa ṣe ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ ọkọ ni, ọ̀rọ̀ aya ni, ọ̀rọ̀ iṣẹ́ ni, ọ̀rọ̀ àlàáfíà ni, gbèsè ni, ìmọ̀ ni, ẹ̀kọ́ ni, ìlọsíwájú ni, àṣeyọrí ni, ẹ̀mí gígùn ni, gbogbo àlùbáríkà atọrọ ẹ̀ fún gbogbo ìjọ yìí látòkè délẹ̀. Àwọn atọrọ fẹ́ni tí ń darí àti gbogbo àwọn tí ń ràn wá lọ́wọ́ ní Nàìjíríà àtọ́dá kọ́ńtì mi. A tún wá tọrọ fún Nàìjíríà náà àti Lagos State, Lagos State táwa ń bẹ̀ yìí.
Ọlọ́run sà sọ̀rọ̀ wa ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwa wí gbogbo kinní wọ̀nyí.
عدد خلقه.
Gbogbo ẹ̀dá tí wọ́n Ọlọ́run dá, àfiye wọn bẹ̀wọ̀ Ọlọ́run. Tẹ́nìkan ò lè mọ iye ẹ̀dá tó dá, ìwọ nìkan náà ló lè mọ̀.
ورضا نفسه.
Gbogbo tí dùn mọ́ ìwọ Ọlọ́run tó lè yọ nínú àfibẹ̀ ọ́.
وزنة عرشه.
Gbogbo àwọn ààfin rẹ, àlẹ́ àràṣe rẹ Ọlọ́run tó fi sílẹ̀ sọ, Baitul Izzati, Baitul Ma'muri, Bainal Kafi wan Nun, Allahi wal Qalam, gbogbo tí ń bẹ ń bi bàfẹ́ Ọlọ́run tí ń bẹ ní asọ̀rọ̀ kí Ọlọ́run tó tóbi lọ́dọ̀ rẹ tó fi sọlá àfibẹ̀ ọ́. Àtàlùkùrùsí yìí àti àlàárṣù àtàhàmàlátà àlàárṣì tẹ́ pé òkè lọ́run lọ́wọ́ àwọn ní bẹ́ẹ̀ ń bá àfihàn Ọlọ́run. Téèyàn bá ti fi kan bẹ̀ ọ́, ó ti tó àwọn fi wo ẹ̀bẹ̀ Ọlọ́run lórí ní tàǹfẹ́ ní kò ṣe má ṣe ń tàfẹ́.
ومداد كلماته.
Iye ọ̀rọ̀ tí wọ́n lọ́run bá sọ fáwọn ànábì tọ́lá kọ́lẹ̀ àfi bẹ̀ ọ́. Iye ọ̀rọ̀ tó sọ fáwọn ànábì tí ọ̀la kọ́lẹ̀ àfi bẹ̀ ọ́. Èyí tó sọ fáwọn màláíkà tẹ́nìkan ò lè mọ̀. Èyí tó ń dá sọ lọ́dọ̀ ara rẹ̀ tẹ́nìkan ò lè mọ̀ àfi bẹ̀ ọ́ lọ.
ومنتهى علمه.
Àmọ́ bí ìmọ̀ rẹ ti bẹ̀rẹ̀, a lè mọ ibi tí ó pin àfi bẹ̀ ọ́ Ọlọ́run.
ومبلغ الرضا.
Pàápín ìyọ́nú Ọlọ́run tó tí ẹ̀ bá ti ṣe, ìwọ Ọlọ́run yọ́nú àfi bẹ̀ ọ́ Ọlọ́run mọ́sà yọ́nú sẹ́ni kọ̀ọ̀kan wa.
اللهم صل وسلم على سيدنا محمد
Bàbá wa sì kẹ́sìgẹ̀ fún gbogbo àwọn ànábì Ọlọ́run látòrí ànábì Muhammad.
الشفيع المشفع
Ẹni tẹ́gbẹ́ ẹni tó ti ṣìpẹ̀ tó ti gbà pé ẹni tó náà bá tún ṣìpẹ̀ fún ìwọ Ọlọ́run ọgbà àfibẹ̀wọ̀ Ọlọ́run. Gbogbo òpẹ́ tá a ṣe lénìí, gbogbo ẹni sunkún wá bí, ẹni ọba bàbá ìbànújẹ́ wá bí, ẹni ọba ìsàn wá bí, ẹni tọrọ rẹ̀ dàrú tí ń bá àbọ̀ tó ń bá débi tí wọ́n wí yìí, ọ̀rọ̀ wọn yanjú, ọlọ́mọsàjọ yanjú. Báwo la ti yín náà kí bàbá tí bàbá yìí náà má dàrú, kí tiwa náà má dàrú.
خير خلق الله.
Ànábì tó da gbogbo ẹ̀dá Ọlọ́run lọ.
وعلى الأنبياء والمرسلين
Ìkẹ́ náà kọ́ máa bá wọn ànábì àti àwọn òjíṣẹ́
وآلهم وصحبهم
àtàwọn aráalé wọn àtàwọn sàábé wọn
أهل الله.
àti gbogbo ẹni Ọlọ́run tá a jẹ́ gbèsè àdúrà bàbá arúgbó Ọlọ́run bá wa kẹ́ wọn sàlékùn kẹ́ bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory bá sàlékùn kẹ́ wọn kó fi dórí bàbá ẹni kọ̀ọ̀kan wa, àfẹ́ ẹni kọ̀ọ̀kan wa, ẹlẹ́tọ̀ wa, olóore wa lọ́kùnrin lóbìnrin. Kọ́dà àwọn tí ń bẹ láyé bá ṣe fún wọn, àwọn ní ahlullah. Àwọn àkè Fatiha méjì àfẹsẹ̀ òtúbà rẹ̀, àwọn àjòkó afasàlátù jòkó Fatiha méjì méjì ká pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí. Tá a bá ké tà àkọ́kọ́ tán, a fi àlífù láàmì àfẹsẹ̀ òtúbà rẹ̀ ó ní túmọ̀. Tá a bá ké tẹ̀ kejì tán, a wà fi kúlà oṣù méjèèjì kúlù wallahu rabbil falaq rabbin nas afataya sí gbogbo ń tà tọrọ Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Ẹni tí máa ń sùn lọ́wọ́ tají o, torí tí wọ́n ní àwa wí nù. Ẹni tí máa ń sùn lọ́wọ́ tají, bá a máa ń wá kó mọ̀ kan àtọ̀pá kan kí à ń dààmú ara wa ni. Gbogbo tí ń jẹ́ ọkà Alukurani la wíwùn. Àtàsílẹ̀ Alukurani, asàfọ̀mọ́, àtọ̀rọ̀ dáríjì, àyìn Ọlọ́run, àyìn ànábì, a sì ti dàníyàn kí gbogbo orí bá ti fẹ́ lóko. Bismillahir Rahmanir Rahim.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
Sánmà lànàbì ti gbà á láfi ní kẹwò sánmà díẹ̀. Ọlọ́run sì parí ọ̀rọ̀ síbi àtayá púpọ̀. Akí Ọlọ́run tó ṣe yìí.
Alhamdulillah.
Àfọwọ́ ni bá wọn kí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọn fẹ́rí tẹ́ fẹ́rí fẹ́ àwọn ẹ̀mú wá ẹ̀mú mọ̀ràn wá ẹ̀ ń ṣe wàhálà tí nǹkan yìí fi ń rí báyìí. Iye tẹ́ ẹ ná sórí ìjókòó ilé nísìnyí ó lé mílíọ̀nù. Tọ́ ẹ mara yín, Ọlọ́run mọ̀ yín ni wọ́n tún fi tí kò mí létí wọn. Ẹ̀yin tẹ́ ń ṣe mara yín, aláṣẹ Ọlọ́run dá àwọn akẹ́kọ̀ọ́ wá tó nǹkan ṣe ni. Ó sì dá àwọn nǹkan kékeré o ká máa bà á jẹ́. Ẹ̀yin tẹ́ ń tún sí ọlọ́wọ́ tọrọ yín ṣe.
آمين.
Ẹ̀yin tẹ́ ń tún sí ọlọ́wọ́ tọrọ yín ṣe. Ọlọ́run ti máa yẹ bábá ní a máa dákọ̀ àní lọ́nbẹ̀.
آمين.
Á tún wá sá ìrántí ẹlòmíín àfààní lọ́lọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn máa da láyé àti lọ́run. Kó dàbẹ́ pé ilẹ̀ lẹ́ bá ń gbá ara yín náà ni.
آمين.
Ẹni ó ní ₦1 ń bẹ ara yín náà ni. Ọlọ́run bí àbùkátà kó wa.
آمين.
Àwa tún padà sọ́dọ̀ fún àrísùkúrá àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lídà fẹ́sìn, tẹ́ ń wú wa lérí, tẹ́ ń wú Ìsìláàmù lérí, tẹ́ ẹ̀ jẹ́ kí ojú ó ti Ìsìláàmù àti mùsùlùmí. Torí ìta ń ṣe yìí kò wú ẹlòmíì, òwú ẹlẹ́sìn míì tó tún wáyé mọ́ kí gbogbo ọ̀parẹ́ ni. Wọ́n ṣe ń ja Ìsìláàmù lógun ní gbogbo ayé. Wọ́n tún wá burú pé àwa mùsùlùmí náà tún ja ara wa lógun. Ẹ̀yin tẹ́ wá dìde pé kò ní tán, táwọn màláíkà máa rí nǹkan báyìí tínú wọn máa dùn. Àfààní lọ́lọ́run lọ́wọ́ àtẹnubá tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run gbàdúrà yín. Ní tá a fi parí, tá a fi jòkó, á padà sí Asmaul Husna tá a bá fẹ́ fi ọ̀rọ̀ lílẹ̀ òun láti fi ṣe ó túbà yìí.
آمين.
Àti kékeré jíǹde Alukurani báyìí nísìn. Gbàgbé Fatiha, tàgbẹ́ lè fìlà mi, tàdékúlù aláwọ̀, bìrábìlì falaki, bìrábìlì nasi, àbí Fatiha sí Fatiha makiya àti Fatiha madaniya. Àwa fàtáyà tá nàbì fi gbaṣẹ́ àfi ṣe ó túbà rẹ̀. Ó kọ́ Ọlọ́run 99 ló kù. Bẹ́ẹ̀ bá ti gbà pé yóò rí bẹ́ẹ̀, ẹ sọ pé Allahu Akbar. Ẹ tó sọ ọ́ lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ẹ tó rí lẹ dáadáa. Káwá fi jòkó ká máa pé àsàlátù ala nàbì, àsàlámù ala nàbì, ẹ wí dáadáa o.
الصلاة على النبي، السلام على الصلاة على النبي، السلام على
Lájọ wí nàbì. Ẹ jẹ́ àjọ wí àsàlátù ala nàbì.
السلام على
Ala nàbì, àsàlátù ala nàbì.
على النبي، السلام على
Ẹ jẹ́ àjòkó àsàlátù ala nàbì.
السلام
Ala nàbì, àsàlátù ala
الصلاة على النبي، السلام
nàbì.
الصلاة على النبي، السلام
Ká máa rí ṣe
الصلاة على النبي، السلام الصلاة على النبي، السلام
lọ́la nàbì. Ká máa kọ́lé, ká máa bímọ, Ọlọ́run sọ́wọ́ wa lọ́la nàbì.
الصلاة على النبي، السلام الصلاة السلام الصلاة على النبي، السلام
Kò ní burú lọ́la nàbì. Kò ní bàjẹ́ lọ́la nàbì.
الصلاة السلام على النبي،
Sàlámù ala nàbì.
السلام على النبي.
Iṣẹ́ kù tẹ́ fẹ́ ṣe tábà gbé máa kó tó máa kí fóònù lẹ̀ pé à ń lọ ilé àti ṣàdúrà àfẹnijọba ní ìmánì lókun. Ẹ jẹ́ máa rí àwọn tí ẹ̀yin náà kọjú sí wọn báyìí. Ẹ̀yin ọkùnrin ẹ̀ sì dáhùn. Ẹ̀yin ìyá wa tẹ́jọ́bìnrin, ẹni tí a pè lẹ́ni Ọlọ́run lẹ́ni tó bá takùtọ̀ lọ́run lọ́rùn. Béèyàn bá takùtọ̀ lọ́run lọ́rùn, a lè pè lẹ́ni Ọlọ́run. Ọ̀kankan wo là á ti mẹni tó takùtọ̀ lọ́run lọ́rùn náà ní tá a dánwò bá dé, tí ṣòro bá dé. Ẹni tí ń bẹ lọ́run láàárọ̀ tọ́lọ́run dáhùn kó tó lọ̀sán, àti lè mọ lẹ́ni Ọlọ́run o. Tó dìgbà tí ọba wí wí tó pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ tó dàsíkò á ní dán lóhùn ni. Ibẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run ti fẹ́ mẹni tara tiẹ̀ níbi àdánwò, níbi àmì wò. Níjọ́ míì a máa mẹni Ọlọ́run lára ìkẹ́ tí.
Tí kẹ bá dé tán, tó dé, tọ́lá dé, tí kò dé, tí ó gbàgbé Ọlọ́run, tí ó sì kúrò lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run lọ́dọ̀ àwọn ẹni èṣù pé bùkátà mi ti bí yákìnì tó ń wá, tí ó jẹ́ sàlá wa sọ́ọ̀mà lẹ́ amúrínkánà yàkìsúdòhò lamma qada al-amru la salla wa la sama.
صلى وصام لأمر كان يقصده.
Ẹ̀yin jama Hizbullah, ẹ má jọ jẹ́ pé torí tẹ̀ ń wá ni ẹ fi ń sin lọ́wọ́ báyìí o, bí ti ń lọ́nu. Ẹ má jẹ́ jẹ́ pé torí pé ẹ fẹ́ kọ́lé abẹ́ kọ́ kùlábọ̀. Ẹ má jẹ́ jẹ́ pé torí pé ẹ fẹ́ lọ́kọ, ẹ fẹ́ láya, ẹ fẹ́ bímọ, ẹ fẹ́ lówó, ẹ fẹ́ lálàáfíà ló mú yín wá. Tẹ́ bá ti ní tẹ́tẹ́ ní wá mọ́ o.
لما قضى الأمر لا صلى ولا صام. لما قضى الأمر لا صلى ولا صام.
Àyìnbá yẹn ní ọlọ́ba wọn afa ẹgbà mí ń bá lówó náà ní ìsìtọ́ Ọlọ́run ni bọ́ba ti dé ẹ̀dá má bínú jó ni à ń bọ̀ fa à ń bọ̀ kò ní wá mọ́. Torí ṣíṣe fọlọ́wọn ọba àlekè ọlá náà òkírun náà mọ́ ọgbà àwẹ̀ ọ̀hún mọ́. Àyà kọnu Kùránì tó kúrú fún ẹ pé tí ìbá ṣe pé Ọlọ́run ti mọ̀ yìí pé ẹ̀ ní dúró mọ́ ni ìbá ṣe gbogbo ń tẹ̀ ń fẹ́ fún yín àti tọ́mọ̀ bá tiẹ̀ ṣe fún yín pàápàá lábàgà ọ̀fẹ́ art ẹ balẹ̀ jẹ́. Àyèmáyé níṣẹ́ ọwọ́ rẹ tẹ́ntí tó ti ń fẹ́ tán ọ̀ràn tí àná mọ́. Ẹ má jọrọ oyún rí bẹ́ẹ̀ ó di ní. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀yin Hizbullahi ẹ̀yin débi tẹ́ ń lọ o. Abẹ́jí débẹ̀ ẹ̀ sì dáhùn. Èyí débi tí ń lọ bí tí yẹn lọ jìnnà bẹ́ẹ̀ ọba tí lówó kì í débẹ̀ náà ni. Bọ́bá tún lówó tán kì í débẹ̀ tí yóò máa páyà kówó náà má parẹ́. Bówó ọba parẹ́ kì í débẹ̀ yóò tún máa rò pé kówó náà má tán lérí òun kó tó lérí ọmọ ọmọ òun. Bọ́bá tó wá lówó náà tó tún pẹ́ náà yóò wá tó kẹ́ kóhun kó yọnu Ọlọ́run. Bọ́lọ̀ ń gbà bí ọgbà àmà. Àníyàn rí dọ́wọ́ yín. Àníyàn ibẹ̀ ni mo tún fẹ́ tẹ̀bà lé lérí nísìnyí. Gbólóhùn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan torí prógámù tó kù tẹ́ ṣe. Al-Qur'ani Anabi wa sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sọ pé innamal a'malu binniyat fa innama likulli imri'in ma nawa.
فمن كانت هجرته إلى الله ورسوله
Fa hijratuhu ila Allahi wa rasulihi.
ومن كانت هجرته للدنيا يصيبها
Aw imra'atin yankihuha.
فهجرته إلى ما هاجر إليه.
Kí ló dé tá a wá jòkó nu December táwa ṣe tààjùdí yóò dàrú, yóò dàrú. Àníyàn ni ó yanjú ẹ̀. Ẹlẹ́mẹ̀gbẹ́ àṣírí látòkádì ni wọ́n tó ń ṣe yìí ni, àbí wọ́n tó ń ṣe nísìmù sàbáàlì, àbí wọ́n tó ń ṣe mọ́lùdí, àbí wọ́n tó ń ṣe jíra. Ní ìta ti sọ pé aṣọ fún wọn náà tẹ́ pé nísìmù sàbáàlì yìí ò dáa, kò sí dẹ̀lílì fún un. A sì sọ fún yín tẹ́lẹ̀ pé mọ́lídì náà dáa, kò sí dẹ̀lílì fún un. Èwo tó wà ní tinú December? Bẹ́ẹ̀ ni, gbogbo àsìkò tá ní, gbogbo ọjọ́ tá ní, gbogbo àyè tá ní, gbogbo ìgbà tá ní.
الله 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 الله.
Àmọ́ ká máa péjọ pìtìmù báyìí ká máa dákọ̀ Ọlọ́run, àníyàn ń bẹ lábẹ́ ẹ̀. Mo bí àfa oúnjẹ tí bí àfa àsukúná ọ̀rọ̀ àwọn náà sọ pé tata wọn sì fi rò báyìí òun náà ní wípé àníṣe káwọn ọmọ wa má ta fẹ́lẹ̀, wọ́n má kó lójú ọ̀nà Ọlọ́run, torí tí yẹn bá jòkó tí orí kan sí ẹlòmíín ń bẹ Ọlọ́run dáa ní náàṣìt haraki action pọ̀. Ẹni tó bá jẹ́ action nínú èèyàn tí ò lè jòkó jẹ́ là ń pè ní haraki anáṣìt. Lóun àjòkó lásán tí wọ́n lọ wòran bí tẹ́ ti ń jójú erí bú ìjẹrẹ, tó bá lọ wòran lónìí tó wòran lọ́la ńgbà tí ìdọ̀tún la òun náà bẹ̀rẹ̀ sí bá wọn jò, torí pé náàṣìt ni. Tabaari kankan fi ṣàgálà rẹ̀ Níbi ìwọ náà máa rán yìí, inú rẹ̀ sì dùn. Nígbà tá a bẹ̀rẹ̀ tá a jù ní lọ́dọ̀ tí a lágége èébú yìí pọ̀ kó tó di pé gbogbo yẹn wá gbà á. Kí ni wọ́n fà ní pé àwọn obìnrin wọn kàn rí wọ́n bá bá mi pé tó. Nínú àwọn afurasí àwọn kan tí wọ́n máa ń lọ sí ìsọjí òru tọkọ wọn bá ti tíráfù. Àwọn wá bí wọn pé kí ló fà àwọn àgbàlagbà mẹ́rin, àwọn mẹ́fà ni wọ́n jọ náà tẹ́jú obìnrin. Kí ló fà tó fi lọ sọ́ọ̀sì níbẹ̀ ni à bùkátà ló léwu lọ, wàhálà ìdààmú ni. Ó kí ló dé tó máa lọ mọ́sálásí nígbà tó mọ bí ẹtí wọn ń ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́sálásí, àmọ́ ìsọjí máa ń ṣọ́ọ̀ṣì ti mẹ́mẹ́ kọ́dọ̀ òru ló wọ́n lọ wọn níjà nìkan wọ́n ká mọ́ ni. Òun ní tó wọ́n sọ pé kọ́dà ìyá alágbájá ìyá alákàṣègbè àwọn ń pàdé ńbẹ̀. Lọ́wọ́ á sọ wọn lọ bí mẹ́wàá jẹ́ńjì lọ. Akéré wa fẹ́ àwọn fẹ́ ká máa ṣe tààjùdì ni. Àwọn tó bá jẹ́ bẹ́ẹ̀ ó kú májẹ̀mú méjì sí mẹ́ta. Ànábì ní innamal a'malu
بالنيات.
níbi tá a fẹ́ máa lé lérí nù. Ntí ẹ bá wá bí Ọlọ́run máa o. Àníyàn tí ayé afa àzùkúná àti gbogbo ìsìnkú láì fi gbé ìjókòó ìkalẹ̀ Ọlọ́run máa o. Àníyàn tí wọ́n bá fi ń ṣe tiẹ̀ Ọlọ́run máa. Gbàjọ́ àlùkìyámà lọ́rọ̀ tó yanjú. Tó tá a bá dé gbangba Ọlọ́run. Àyìnbáyìí là ń pè lẹ́ni Ọlọ́run tó pé òun gángan lè sùn. Ó ti kú lẹ́ni èṣù, òun gán ti dèṣù. Àyìnbáyìí là ń pè lẹ́ni èṣù tó pé òun gángan lẹ́ni Ọlọ́run. Àmọ́ àníyàn yanjú ẹ̀ àti parí iṣẹ́ àti ìsìtọ́lọ́mùbá fi ṣiṣẹ́ kó wá ní kálukú fi sọ́ra lórí tí ń bá ń ṣe àti tó fẹ́ sọ àtiwà tí ń bá ń hù. Làbàní ọ̀dà ẹ lọ́ọ́ rò wá. Àkọ́kọ́ ẹ lọ tọrọ ọ̀dà lọ́dọ̀ àwọn ọkọ yín. Ẹ̀yin tẹ́ lọ́kọ, ẹ̀yin tẹ́ ti dàgbà tẹ́ lọ́kọ mọ́, ẹ lọ́ọ́ tọrọ ọ̀dà lọ́dọ̀ àwọn ọmọ yín. Ẹlẹ́ẹ̀kejì májẹ̀mú ni pé ẹ̀yin lẹ́lẹ́fẹ́ ṣe tọ́lọ́wọ̀ èyí kó wọn ṣe kókó wọn ṣe mọ́ o. Inna Allaha yuhibbu minal abdi an yutqina amalahu. Ọlọ́run fẹ́ kí èèyàn ṣiṣẹ́ kọ́ dá lójú. Wa khairul a'mal àdìsí ni wọ́n ti ń ká wọn. Khawatimuha, kéèyàn parí iṣẹ́ ní kọ́mọ́sí láàbọ̀. Wa ahabbul a'mali ila Allah. Èyí tọ́lọ́run fi nífẹ̀ẹ́ sí jù nù sẹ́ àdìwámuha. Èyí tí a máa ń ṣe jojúmọ́ tí ọ̀já náà bàbá fi gbé láàzìmí wàsífà kalẹ̀. Ìmọ̀jọ́ ọjà ní jẹ́ láàzìm. Dóòlè ní dandan ni ń ṣe lójúmọ́. Tẹ bá mọ̀ pé ẹ máa ṣe kì í ṣe pé kẹ́ wá ókùnù iṣẹ́ tán ká màláíkà ó dé wọ́n sí fáìlì ká má rí nǹkan kọ́ mọ́ o. Wọ́n yẹn ní dájọ́ lónìí tí ọ̀dà àjọ mẹ́jọ kọ́ fẹ́ bàjọ́ jẹ́ ni. Ọ̀ daṣẹ́rú mọ́ bàbá alájọ lọ́wọ́ àti ìyá alájọ. Àwọn màlàwọ́ kó ọ̀dá mọ́. Àwọn màláíkà tí wọ́n ti sí fáìlì lẹ̀ pé eléyìí ló wọ́n máa yẹn náfìlà, eléyìí ló wọ́n máa gbààwẹ̀, eléyìí ló wọ́n máa ṣe sàárà, eléyìí ló wọ́n máa ṣe tìláwà. Gbogbo ń tẹ̀ ń ṣe fọ́lọ́hùn yẹn wọ́n ti sí fáìlì fún un. Bẹ́ẹ̀ bá máa pẹ́ ní sí ẹ má wulẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ ẹ lọ tọrọ ìdá léyìn. Kẹ́sì lálùkáwà ní pé ẹ máa ṣe. Ó ti lé lógún ọdún, 30 ọdún, kàràkàrà 30 ọdún ni. Àwọn tí wọ́n lọ sọ́ọ̀tì wọn wà lọ mọ́. Kálukú náà wá ń jẹ́ ọgbẹ́ àbí ìbá ṣe kí n tẹ́ ẹ dálẹ̀ yìí ni. Òun lọ tẹ́lẹ̀ kó tó sọ fún wa pé òun lọ. Ẹlòmíà ni òun wọkọ̀ lọ ni wọ́n lọ jìnnà, wọ́n kó aṣọ sètáànì, wọ́n kó aṣọ sètáànì sínú pólíbàgì. Ó nígbà tó ń bá dọ̀ nǹkó tó kú wọ̀. Innamal a'malu binniyat.
بالنيات.
Òkú ẹ̀sìn Ìsìláàmù ni àníyàn. Bàbá fẹ́ kírun àníyàn ni. Bàbá fẹ́ gbààwẹ̀ àníyàn ni. Bàbá fẹ́ lọ hajj tá a gbé aṣọ ìhìrámù àníyàn ni. Tàbá fẹ́ sàṣeyọ sàká àníyàn ni. Torí tàbá dàníyàn sàká pẹ̀lú sàárà ọjọ́ra wọn pọ̀. Bàbá dàníyàn sàká pẹ̀lú sàárà àtọrẹ ìta ọjọ́ra wọn pọ̀. Àníyàn láì yanjú ẹ̀.
وإنما لكل امرئ ما نوى.
Àwọn tó kálukú bá dàníyàn níwájú Ọlọ́run ni ó fi gbẹ̀san.
فمن كانت هجرته إلى الله ورسوله
Ẹni bá pẹ́ Hizbullahi tí ń ṣe yìí torí Ọlọ́run nítorí ànábì ní fi ń ṣe é.
فهجرته
Ọlọ́run tànàbì ni wọ́n máa jẹ́, àwọn ni wọ́n sẹ̀san lórí iṣẹ́.
ومن كانت هجرته للدنيا يصيبها.
Ẹni wá pé Hizbullah ti ń ṣe, Nasfat ti ń ṣe, Kọ̀ríbù ti ń ṣe, Markazi ti ń ṣe, Núrù ti ń ṣe, Àdàbíyà ti ń ṣe, àbí gbogbo Yunifásitì ti ń ṣe, àbí TMC.
يصيبها.
Tọ́ba yẹ pé torí ayé ni,
دنيا
أو امرأة ينكحها.
wọ́n fẹ́ lówó, wọ́n fẹ́ gba yìí. Àwọn anáta ṣe wá sí ilẹ̀ nǹkan ẹlòmíì ò sí torí ọlọ́nfà àti ń tàwùsí àti mọ́ọ̀mù àti ẹni tí ń dá sáwí alẹ́ àti súfì àti Sálàfí, ẹlòmíì ò sí torí Ọlọ́run ká lè mọ̀ mí pé báyìí mo tó, báyìí mo jẹ́. Àníyàn sì ní foundation yusibuha ìtẹ̀ ń bá ń torí ẹ̀ sí Ọlọ́run sì fún yín o. Àwọn ìmúra àti yẹn kí wà èmi ọlọ́kọ ẹ̀jẹ̀ lọ Hizbullah ọ̀rọ̀ kọ́ mbẹ́.
ينكحها.
Síta bá ti lọ́kọ tán sóòtún wáyọ̀ náà Ọlọ́run mọ́ ni. Èmi ọ̀láya ǹjẹ́ lọ Hizbullah ní bá ti láya tán òsìtọ́ lọ́mọ ẹ mẹ́jọ orí bẹ́ẹ̀.
هجرته إلى ما هاجر إليه.
Ṣé dáadáa?
فهجرته إلى ما هاجر إليه.
Ní kálukú bá dà ní ẹ̀sìn tó torí ẹ̀ jáde ńlé, ìjáde ńlé lọ láti Mákà lọ Màdínà ní hijira jọ́nà lọ́hùn. Hijira tòní tẹ̀fi kásọ̀ funfun wọ̀, ẹ má jẹ́ wọ́n dà ní ẹ̀yìn fún ẹ̀yìn ẹ̀ má dàrú. Ẹ gbà pé tọ́lọ́run lẹ́ wá ṣe, ẹ má sì daṣẹ́ tí ráìdù wa, káìdù wa, aṣáájú wa, àníyàn tó gbé síwájú Ọlọ́run, ẹ má jẹ́ ó dàrú. Ìgbà tí bàbá Sheikh Adam radiyallahu ta'ala anhu tí wọ́n ń ṣe tọ́lọ́run, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n fẹ́ dá márkà sílẹ̀, ẹgbẹ́ dá wà ká. Gbogbo ẹ wá lé kankankankankan. Fẹ́ni tó bá sọ fún yín pé kílẹ̀ ń bá ká, ọlọ́wọ́n ọ̀yàn yín sẹ́, ànábì ọbẹ̀ yín, òun lẹ́ sọ bẹ́ẹ̀ fún mi. Ntí bàbá sọ fọlọ́run jó náà, orin ni wọ́n kọ. Lèmi máa ń sọ fún gbogbo ẹni bá ní kílẹ̀ ń ṣe, kílẹ̀ ń bá kí ilahi tara fi dhamiri wa niyyati.
على سبيل
Ala sabini àti kúńtà mujaziya.
إلهي ترى ما في ضميري ونيتي على سبيل نياتي كنت مجازيا على سبيل نياتي كنت مجازيا.
Ẹ dákun jàmáà Hizbullah, ẹ dáhùn bẹ́ẹ̀ tí mo dáhùn ká gbọ́. Ẹ wọ́n ní nánú lùgálẹ̀ ti gbàgbé Hizbullah.
Nánú lọ́gàlébò.
Ẹ jẹ́ ká ní ẹ̀yìn strong. Àníyàn làjẹ́ fi wọ́n pààyàn. Àníyàn ní fi mú jẹ. Àníyàn ní fi wọlé. Àníyàn lọ sófin ṣiṣẹ́ nínú ọkàn ní tiwa, ọkàn tó bá lẹ kò lè ṣe nǹkan yọrí. Àníyàn làwọn ẹni Ọlọ́run ni wọ́n fi ṣàṣeyọrí, àwọn wòlíì mọ́ lọ. Àwọn Ọlọ́run ni, àwọn kọ́ lọ́lọ́run, àmọ́ wọ́n dà níyàn sọ́lọ́run. Àníyàn ni ọ̀gá pásítọ̀ wòlíì ńláńlá nínú Christianity àbí Judaism. Àníyàn ni wọ́n fi ṣiṣẹ́ pé kí n bẹ lọ́fíìsì Ọlọ́run yóò àdójú tì mí máa ń lọ nǹkan náà ó sì yóò sì sí. Àníyàn tẹ̀ mí ń wá ẹ má jẹ́ ọ lẹ ẹ wà ẹ sì wò láì díẹ̀ ẹ tún lọ bìkan tí ò sí sọ lóru ẹ̀yọ́ kò náà rọ̀ àníjọ́rò òkun púpọ̀ nítorí pé ojoojúmọ́ lẹ̀ ń bọ̀. Ó sì ti yí ẹ̀yin náà, ẹ ṣe ẹ̀sìn yìí fọlọ́run nítorí Ọlọ́run, ẹ ṣe nítorí ànábì. Lọ́pẹ́ ilahi tara máa fi dọ̀míìrì wà ní ìyẹ́tì. Bàbá ní ìwọ Ọlọ́run, àwọn èèyàn gbọ́ mi yé, àbáwọn tó gbọ́ mi yé màá máa dàrú. Ilahi tara, Ọlọ́run ọmọ màá rí o, máa fi dọ̀míìrì ntọ́wà lọ́kàn mi tí n fi ń ṣe tí ń ṣe yìí wà ní ìyẹ́tì. Àtàníyàn tí mo dà tí mo fi dálé kéwúrẹ́, tí mo fi ń ṣe wáàsí, tí mo fi ń ṣàtúnṣe, tí mo fi ń sá lọ́wọ́, tí mo fi ń sálẹ̀ ìgbé kọ́ mọ́ bàjẹ́ ni, àmọ́ wọ́n dàrú mọ́ mi lọ́wọ́.
على
Wọ́n lọ́tọ̀ ní tí ń ṣe.
على
Ala hasabi niyyati kunta mujaziya.
مجازيا.
Àníyàn lọ́ máa fi sẹ̀sán. Àìmọye yẹn lápèlé yẹn bú yóò sì já sí yẹn rí. Àìmọye lápèlé yẹn rí yóò já sí yẹn bú. Àníyàn tá a fi jòkó bí lálẹ́ yìí Ọlọ́run ti mọ̀ bí tí ń lọ nù.
Ẹlòmíì tí ń sin lọ́wọ́ ọ̀nà mẹ́ta lápẹ́ wọn sí tàbí mẹ́rin. Ẹ má gbọ́ o, èyí tó bá ṣe déédéé rẹ̀ ń bẹ̀ àfààyà lè àdàdo rẹ̀. Abidun bil lisan, ẹni tí ń sin lọ́wọ́ pẹ̀lú ahọ́n láìláìláìláìláìláì ẹ̀yẹ wọ́n ọ̀pọ̀lọpọ̀ alásìkiri ń sìn tẹ́sán síkiri kọ̀dùrí àti Tìjàníyà káàkiri. Ẹlòmíì mu tí ju bàbá ọlọ́tí lọ, bàbá tí ń pa ọtí, ó mu tí ju kílẹ̀ kílẹ̀ tí ń pè ilé ọtí ti jẹ́ bí ó rì lọ. Wọ́n sì ń sàṣíkiri èyí ń ábídùn bil lisani, ahọ́n ní bí ń ṣe torí jọ́ jẹ ni. Ẹlẹ́ẹ̀kejì ni ábídùn bil abdan, ẹni tí ń fara sí lọ́hùn, ó tún kù láhán, yóò máa kírun, yóò máa tukọ̀lẹ̀, yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa fara sí, yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa dààmú, ó kù láhán nìkan kò tí ì pé o. Àmọ́ ní ọkàn rẹ̀ dúdú sọmọlá kejì, kọ́dà ó dúdú sọlọ́hún ń sì ń kírun. Bí nǹkan kan bá ti ṣe lọ́dọ̀ Ọlọ́run, yóò sá lọ́dọ̀ èṣù lẹ́ẹ̀kan náà, kò farabalẹ̀, kò ní sùúrù rárá. Wọ́n ti yan náfìlà mọ́ ṣàdúrà, kò bọ́ sí ẹ ká wọ́nà tí ó gbà bọ́ sí. Mélòó láti láyé ìjà da owó ẹrú pọ̀ àmọ́ yẹn bí ọba yá. Ẹlẹ́ẹ̀kẹta, abidun bil janan, ẹni tí ń fọkàn sí lọ́hùn tọkàntọkàn ní mísìn ó di mẹ́ta. Ẹlòmíì ń fọkàn sí lọ́hùn kò fara sí, ẹlòmíì ń fọkàn sí lọ́hùn kò fa hàn sí. Ọmọ ọ̀rá yìí àsìkiri àsìkiri Ọlọ́run ti mọ kàmí, Ọlọ́run ti rọ́kàn mi, ẹni Ọlọ́run ní mí, ìní bá ti yẹ̀yẹ́ ìní síkíní kan. Àmọ́ kò lọ mọ́sálásí, kò lọ àsálàtù, kò bá yín wáyé síbòlá ńbò láti ádámà, Ọlọ́run nìkan ló mọ̀ yín wò. Èyí tó pé tó kó tán jù òun ẹni tó kó mẹ́rẹ̀ẹ̀rin pé abidun bil lisan, abidun bil arkan, wa abidun bil janan. Ẹja sin lọ́hùn pẹ̀lú ahọ́n wa, ká sin lọ́hùn pẹ̀lú ara wa, ká sin lọ́hùn pẹ̀lú ọkàn wa. Níbi tí kálukú bá bá sẹ́ni yóò ti máa mọ̀ ní sùkà lóòótọ́ ni. Bí èyí bá sọjọ́ Hizbullahi báyìí ní ẹlòmíì kírun o, ọ̀dà o. Hizbullahi àwọn pátì Ọlọ́run ní jẹ́bẹ̀ o. Àwọn tó ti dìbò fọlọ́run tí ò tó tí ò gbọdọ̀ wúwo mí mà, ẹ jẹ́ kó kọ̀ yẹn ṣẹ lérí wa. Tó kọ̀ ń bá ṣẹ lérí wa náà ní gáàlì múná ó fi ṣẹ o. Tá a bá ti lè ṣe dáadáa, tá a fi mẹ́tẹ̀ẹ̀ta sí lọ́hùn, afahàn sí lọ́hùn, afara sí lọ́hùn, afọkàn sí lọ́hùn, gbogbo ẹni bá lówó sọ̀tà wa yóò lọlẹ̀ ni. Gbogbo problem tá a bá dẹ̀ ní gbogbo ẹ̀ padà kílẹ̀ àtòrí pé Al-Qur'ani sọ pé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أمن هو قانت آناء الليل ساجدا وقائما.
يحذر الآخرة ويرجو رحمة ربه.
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون.
إنما يتذكر أولو الألباب.
قل يا عباد الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
Nurudini.
أمن هو قانت آناء الليل.
Ẹ dákun, àwa tá a wá dìde tá a ń ṣàìsùn bí lálẹ́ yìí, tá a sùn, tá a ń nàró, tá a ń jòkó, ẹ ti ń ṣiṣẹ́ káwọ́ tó dé, àwa náà tó dé àtúnyẹ ẹ̀ nàró. Bàbá tún ju tiwa lẹ̀, ẹ tuntun gbé ní tílé òfin mọ́ kadàrà torí pé ẹ fẹ́ gbé sùn láàyè sáà lè fi wé.
آناء الليل ساجدا.
Sàjídà àwọn akọ́ ìmọ̀ à ń nàró, à ń jòkó, à ń sùjádà. Kàmánú hùwà.
يحذر الآخرة.
À ń sì ń wá ọ̀run afẹ́rí yọ́nú Ọlọ́run. Àbí kílẹ̀ wá kílẹ̀ bá wá jàmọ́ yọ́nú Ọlọ́run. Afẹ́ kárọ́dọ̀ Ọlọ́run wọ̀. Àníyàn tá a bá wà nù. Tá a bá níyàn pé adi Kírísítẹ́nì a máa Kírísítẹ́nì sọdún kí lọ́kàn wá pẹ̀lú yìí o. Wọ́n bá tiẹ̀ jẹ́ yìí náà ní ṣé o. Tọ́wọ́ pé tí torí tiwọn ni kó tó ṣe. Torí pé gbogbo ń táwọn náà máa ń ṣe làwọn náà máa ń ṣe.
Àkígbe àgbélébùú mẹ́ta nínú ìsìn, àkígbe mẹ́ta lọ́kan, àkígbe gbogbo tí ọjọ́ mọ́tò lọ́ntà nábì. Tá a bá ti ń gbààwẹ̀ ní Kírísítẹ́nì ti bẹ̀rẹ̀ sí. Ọba àdìjọ Jímọ̀, wọ́n fi gbé prógámù kalẹ̀ tí ò ní jẹ́ni tí ó lọ Jímọ̀ tí ìbá ìbọ́dà ní ẹ̀sìn kò ní lè lọ. Nínú tẹlifíṣàn bẹ́ẹ̀ ni, nínú rédíò bẹ́ẹ̀ ni, kódà kí mùsùlùmí má bàa ráyè wọ́n san owó prógámù Ramadan tẹ́ńtẹ́lẹ̀ pátá. Yàrá ni a máa san 10,000, wọ́n san 20. Yàrá ni a máa san 20, wọ́n san 50. Wọ́n á pé torí pé káwa náà mọ́ parẹ́, kẹsìn wa mọ́ parẹ́ la fi jòkó báyìí, a mọ́ gbẹ̀san rí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ti ná wọn mísìlá máa yẹ kiri dùn náà. Iná ni uslubu gasuwi, gasuwu fikiri, gasuwu fikiri àti istratijiyat tí wọ́n fi hadama Islam àti mùsùlùmí. Ọ̀rọ̀ pọ̀ mbẹ́. Níta ẹsẹ̀ yẹ Ọlọ́run fún yín ládàá púpọ̀, ó fún yín ládàá púpọ̀. Ọlọ́run láti ṣe fún àṣẹ fún yẹn mẹ́rin kan bá ní bákan bákan kì í sòrò lè ṣe fún tẹ́lẹ̀. Ọlọ́run tá a ṣe fún ni kò san wálé sàrẹ̀.
وينو في هذه الدنيا حسنة.
Ọlọ́run ní mo ti rẹ́dì láti ṣe rere fẹ́ni tó bá ṣe ọ̀rọ̀ mi dáadáa láyé, tó ṣẹ̀sìn mi dáadáa láyé, yóò kọ́lé tó dáa, yóò bímọ tó dáa, yóò lọ́kọ tó dáa, yóò láya tó dáa, yóò gbélé ayé tó dáa, yóò lóṣọ tó dáa, yóò lùgbà tó gbóhùn tá à ń fẹ́ náà ní Ọlọ́run ṣàṣẹ bẹ́ẹ̀ fún wa.
وأرض الله واسعة.
Níbi kan bá le tí ọ̀rọ̀ wa lọ́rùn ká bọ́ọ̀bù mi, Ọlọ́run ló ní gbogbo ayé.
إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
Yuwaffa sabiruna ajrahum. Gbogbo ẹni ọ̀rọ̀ rẹ̀ kù díẹ̀ káà tó ń bọ̀ wá dá kó ṣe sùúrù. Ọlọ́run ṣàṣẹ bẹ́ẹ̀ fún wa.
آمين.
Asma'ullahi al-husna ló kù. Tọ́ àfáà wa sọ fún mi nísìn pé ká bá wọn ṣàdúrà sí omi. Bẹ́ẹ̀ ni, tá a bá ní ká ṣàdúrà sómi kò burú. Kí ni ìjọ burú ni pé tá a bá dé záwíà lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, Kọ̀dìríyà Tìjàníyà, àwọn agbómi kalẹ̀. Wọ́n bá gbómi kalẹ̀ nítorí ẹni tíjà àsìbíyà ó mú un. Ń bọ̀ láti rí sánà díẹ̀, wọ́n ní sallallahu alayhi wa sallam, anábì tí kí àtọ́lá máa bẹ̀ tó bá jòkó ń gbà mí. Tí máa ń ṣe tẹ̀dírísù fún àwọn tí ń ṣe wáàsù wal irṣáàdù fún àwọn sàábé, àni wọn gbómi wá. Tí wọ́n bá gbómi kalẹ̀, tí wọ́n bá ṣe tán, anábì ó mú kókó wa náà wà mú. Kí ló wá fà ní pé àlùbáríkà abẹ́rẹ́ gbómi kalẹ̀, àwọn màláíkà aláàánú tí ń bẹ láàrin wa, wọ́n ti tá òdá sómi, ó ti kú òlómi lásán. Bàbá wa ẹlẹ́hà Ọlọ́run sàbùkún kẹwọn, wọ́n yẹn hàn tó fún yàn, wọ́n yẹ wétíra, wọ́n ti ṣe ń jọ́n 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 wà náà rí.
الله تعالى عنه.
Bàbá wa ní àgbò láwa ṣe yìí dá, àti ìdí ìsánú fillah, àti ìdẹni, àti ìdèyàn nú Ọlọ́run. Ń gbogbo wọn hàn tó fẹ́ nìkan máa ẹgbómi wá, ẹsẹ̀ gbéyọ̀ wá. Wọ́n wà ní ìwọ́ tó bá fẹ́ràn iyọ̀, ìwọ́ tó bá fẹ́ràn ṣúgà, wọ́n fẹ́ràn oyin, wọ́n ṣàdúrà sómi yìí. Tó bá ti nígbàgbọ́ sọ́lọ́run, gbogbo tó bá fẹ́ràn Ọlọ́run ṣe. Eré ń fọ́ mi ni, inú run mi ni, ara run mi ni, kìnìún kan ṣe ni, kọ́dà bàbá lọ́ọ́ fẹ́ kọ́lé, kọ́dà bàbá lọ́ọ́ fẹ́ bímọ, àwọn omi wọ́n ṣàdúrà sí. Wọn náà lọ́ọ́ rà wá fúnra ẹ̀, wọ́n ní o sì, wọ́n sì gbé dání, wọ́n sì kó kọ́lé, wọ́n sì gbé lé lọ́wọ́. Bàbá wa ṣàdúrà sómi, a kì í ṣàdáhùn wa, abánlẹ̀ ni. Àsìkò ní o tó nǹkan tó ní prógámù ní tó kù. Dàlílù dàlílù tá a máa rí nínú Àdìsá nàbí àná ṣe àti súnà àwọn sàhábà àmọ̀ sọ́ngbà mi. Ẹgbẹ́ mi ọ̀hún jáde kásì asmáwò láti sẹ́sì. Ẹgbẹ́ mi náà jáde kásì àsìkárò asmáwò láti sẹ́sì láti sómi ọ̀hún. Yaba ti gbé fẹ́ ní ọwọ́ rẹ bá ti tẹ̀ kó gbàgbó ti rí bẹ́ẹ̀. Ẹ má tó wá nǹkan mí kíkà kí mọ́ o. Ẹ má wá nǹkan mí káàkiri mọ́. Tẹ́ ẹ bá ti gbà pé bẹ́ẹ̀ lórí yóò sì rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Inna lillahi tis'atan wa tis'ina isman.
Ń bẹ fún Ọlọ́run ọba àwọn orúkọ kan.
Man ahsaha dakhala al-jannata.
Orúkọ náà 99 ni, ẹni tó bá wá ṣọ́ orúkọ náà yóò wọ àlìjánnà.
Qalahu sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Wal Qur'anu yaqulu.
Al-Qur'an náà tó dá sí òun náà tó sọ báyìí pé
Walillahi al-asma'ul husna fad'uhu biha.
ń bẹ fún Ọlọ́run ọba àwọn Orúkọ kan tó dáa ẹ fi pe Ọlọ́run ọba.
وذر الذين يلحدون في أسمائه.
Gbogbo àwọn nǹkan bẹ tó já sí pé wọ́n pa orúkọ Ọlọ́run ọba tiẹ̀ jìnnà sí wọn.
Wọ́n pa nǹkan mi pọ̀ mọ́.
Wọ́n pa nǹkan míì, wọ́n papọ̀ mọ́ orúkọ Ọlọ́run.
يجزون ما كانوا يعملون.
Ẹ gbogbo tí wọ́n ti wá padà san wọ́n lẹ́san rẹ̀.
Ó kọ́ Ọlọ́run, afẹ́ wí ìwọ Ọlọ́run. Ní àwa ṣàdúrà fáwọn, tá lèmi tí mo fẹ́ ṣàdúrà, èmi tí mo dọ̀tí ju gbogbo yín lọ. Àmọ́ ọkọ rẹ mọ́, ìwọ Ọlọ́run ọba mímọ́ nìyẹn, wọn lọ́ba tí kì í sì ṣe ọba aláàánú, ọba aláforíjì. Àwọn ẹ̀dá rẹ tí wọ́n dúró tì ọ́ yìí, tá a sì wá pàdé rẹ ìwọ Ọlọ́run, wọ́n jẹ́ àṣàbà máa burú o.
Àmín.
Àdúrà tá a ṣe, àtẹni mú mi lọ́wọ́, àtẹni tí ò mú lọ́wọ́, sàṣàánú gbogbo wa.
Àmín.
Gbogbo tó léwájú ẹni kọ̀ọ̀kan ọlọ́mọba àṣẹ rọ̀. Bismillahir Rahmanir Rahim. Tábà ti pé Allah, èèyàn máa ṣe jalla jalaluhu. Ẹni tí ọba ha, ẹni bá bá ha tó bá ha kó máa bá wa wí. Allah.
Jalla jalaluhu.
Allah.
Jalla jalaluhu.
Allah.
Jalla jalaluhu.
Ar-Rahmanu.
Jalla jalaluhu.
Ar-Rahimu.
Jalla jalaluhu.
Al-Maliku.
Jalla jalaluhu.
Al-Qudus. Sáré ẹni tó sùn ẹ̀dá wọn, sáré àwọn tó sùn ẹjí wọn, ẹjí wọn.
Assalamu.
Al-Mu'minu. Al-Muhaiminu. Al-Azizu. Al-Jabbaru. Al-Mutakabbiru. Al-Khaliqu.
وتقدست أسماؤه وتنزهت صفاته وجلت أفعاله والحمد لله رب العالمين. اللهم أنت بحوائجنا عليم وعلى قضائها قدير وهي عليك يسير ومن علينا بقضائها يا أكرم الأكرمين يا أسرع الحاسبين يا أجود الأجودين يا أرحم الراحمين يا رب العالمين.
Ọba àgbáńlá ayé ni wọ́n lọ.
Ọlọ́run mọ́mú wa bàbá ìmọ̀mù lẹ́kọ̀ọ́, Ọlọ́run bá tó wọn, Ọlọ́run bá dó tì wọn, bàbá wa Mudirul Markaz, Ọlọ́run bá tó wọn, Ọlọ́run bá dó tì wọn. Gọ́fúnà Èkó, Ọlọ́run bá tó wọn, Ọlọ́run bá dó tì wọn. Wọ́n fi kárí gbogbo Nàìjíríà, gbogbo stéètì náà, má jẹ́ arógun, má jẹ́ àríwá, má jẹ́ arọ́tẹ̀. Al-Fatiha kájọ̀kọ̀.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim.
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. Ká tó jòkó, ẹja pariwo Ọlọ́run pé Allah. Ẹlòmíì rẹ̀ yẹn nà sókè kọ́ ní Allah.